Pasuma ọ̀gá head of department táwọn Faransé bá níbi yẹn mọ̀ jẹ́, ìyẹn ni wípé kí wọ́n á jẹun tó bá lọ́jọ́ ń jẹ tèmi ò kí ń jẹ. Pasuma á sọ fún wọn wípé bon appétit.
Agbábírẹ́.
Bon appétit o.
Agbábírẹ́.
Báàbírẹ́, bon appétit.
Agbábírẹ́.
Tó bá rí sisi kan nílé ijó tó bá ń fojú sọ tó tún fara sọ ṣùgbọ́n kò kí ń ṣe taste ọmọ tí wọ́n máa ń ṣe, tó bá sọ fún wọn wípé fìyẹn mọ̀ jẹ́ ní kí a kò wí fún pé bon appétit.
Agbábírẹ́.
Pàṣẹ bon appétit o.
Agbábírẹ́.
Báàbírẹ́ mo sọ ẹ̀ bon appétit. Àgbàbírẹ́. Àwọn fans Pasuma lọ sí pàtí kan lọ́jọ́ ọjọ́ kan gbàtọ́ tán dé pàtí yẹn wọ́n wọ́n jẹ fún wọn. Ọ̀nà tí lè nígbà yín lẹ́rùn lẹ́rùn lọ. Ó pọ̀.
Ó ní lára ẹ̀rọ ẹ̀jẹ̀ kí ẹ ní sí.
Ẹ lísìn.
Ọ̀kan ṣiṣẹ́ tó yẹ òun òbí. Lójú wọn tó bí ní rẹ̀ ṣaṣọ́bọ̀ra.
Ọba bá láwọn olùṣẹ́ adúwárá lójú kí ló fi ṣe ọ̀rọ̀ mi. Yèsò yèbá. Yèsò yèbá o. Yèsò yèbá. Yèsò yèbá o. Ajíbọ́lá wọn lè ṣe àlọ́ sí àdènà lójútà ọ̀rọ̀. Tèmi àlójútà náà lọ. Ìjọba lójútà náà lọ. Ṣèbí ìjọba lójú ti jẹ́rìí o. Sí àdènà lójútà náà lọ. Sí àdènà lójútà náà lọ. Ọmọ Sunday ṣàbàwé ṣe pẹ̀lú ọ̀pẹ̀ ọ̀. Ẹ̀bá kọ́lọ́mù ẹ̀jẹ̀ kẹ́rù pẹ̀pẹ̀ láńpẹ́ ẹ̀jẹ̀ kájọ́ tó lé. Gbàgbọ́dọ̀ kò jẹ́rìí pé kò sọ̀rọ̀. Tí bá ti kọ́ ní kí ní òde ẹ̀yìn ayé o.
Tí wọ́n bá bèrè wọ́n bá ní ọkọ̀ balẹ̀.
Èròyà yọ̀sán ẹgbẹ́ bá ṣe fẹ́ ọkùnrin àti ẹ̀yìn. Ẹlẹ́kùn lọ́la dá èmi lọ́nà ẹ̀mí bàbá ọpẹ́.
Àyìnbá ìlú káwọn èèyàn rẹ̀. Ọmọdé ìgbà lóríṣiríṣi.
Ìyẹn náà náà ẹ̀gbọ́n, ọbẹ̀ sẹ́yìn ẹ̀gbọ́n ní bá tó. Ẹ̀yìn náà náà ẹ̀gbọ́n, ọbẹ̀ sẹ́yìn ẹ̀gbọ́n sẹ̀. Ṣé náà náà ẹ̀gbọ́n, ọbẹ̀ sẹ́yìn ẹ̀gbọ́n ní bá tó. Lẹ́dọ̀tọ̀ jọ́ òdùmọ̀kẹ́. Ìyẹn náà náà ẹ̀gbọ́n, dọ̀tọ̀ jọ́ òdùmọ̀kẹ́. Ìyẹn náà náà ẹ̀gbọ́n wá tó. Ojú iná ní abájọ. Láṣẹṣẹ 40 nígbà yẹn. Ojú iná ni ó 2010 ni ó láṣẹ 40 ìkúnlẹ̀ bá so. Ó dàbí àlá o, ó jọ bí eré o, kúnlẹ̀ akẹ́bà jẹ́ ẹsẹ̀ fún ẹsẹ̀ kó o bá so. Àwọn mú lọ́dọọdún. Every year. A ò gbọ́dún kọjá rí ọba àṣọ ojúmọ́lá. Dr. Joe ní ọjọ́ ọdún máa yí.
Àjìjàgbara kú kálẹ̀ ọmọ ìṣe Dr. Mrs. Gold òdúnmá kí náà ọmọ ìṣe òkú kálẹ̀ ẹ̀yìn ọmọ. Àmúlọ́dọọdún a ò gbọdún kan jẹrí alábí ó ẹsẹ̀ yẹn bẹ̀rẹ̀. Ọmọ yẹn wọ́n náà mi ìyọ lọ́pẹ́. Ojú wa náà ní bàbá ojú wa. Ọjọ́ orí kọ́ ẹni tọ́lọ́ bá mi fi sọ lórí. Ẹ̀jẹ̀ àgbà mẹ́rẹ̀ẹ́ jí wọ́n ra o. Ọlọ́rin nílẹ̀ yẹ yín bàbá 60 nínú. Ọlọ́rin nílẹ̀ yẹ yín bàbá 70 jí wọ́n ra o. Ọlọ́rin nílẹ̀ yẹ yín bàbá 89. Ó tọ́ bá dúkà ní oṣù. Àgbà àgbà
Oòduà.
tí bá ti pọ̀ gájú wá. Áfíríkà ní United.
Oòduà.
Ẹtì kan tó ẹ̀ka ṣe ìṣẹ̀jì mọ́ra o. Áfíríkà ní United.
Oòduà.
Áfíríkà ní ọ̀ṣọ́.
Oòduà.
Happy birthday to you. Ọ̀gá ẹni yẹn ṣe gbogbo ọdún láyé. Long life and prosperity. Ìgbádùn ọdún kan ní Yorùbá sọ. Àwọn ní fi sọ àti Yorùbá àkọ́kọ́. Gbogbo ọmọ Yorùbá ọ̀hún. Gbogbo wa la sáyẹ́nsì. Pé representatives wa bá sí ojú wa. Gbogbo bàbá yóò lágbúdá ní ìrìnàjò àgbàbà.
Oòduà.
Àlàfo ẹsẹ̀ ò fúra jẹ́.
Èé kéde ṣe.
Ẹ̀yin wọlé àgbáyé o. Ẹ̀yin alfa àgbáyé. Ẹ̀yin oníṣègùn bàbá. Àbọ̀dá lè lọ́ra àbàkàlà bí ọkùnrin. Ikọ̀ gbọ́dọ̀ ṣe. Kò gbọ́dọ̀ rọ lápá. Kò gbọ́dọ̀ rọ lẹ́sẹ̀ nígbà kankan. Ọjọ́ ọ̀gá ẹsẹ̀ báyìí yóò gbọ́dọ̀ fọ́. Etí àdúgbò ní ọ̀gbọ́dọ̀ di.
Oòduà. Òsíà.
Ẹgbẹ́ pamọ́, ẹ má jẹ́ ká lè jọ ọmọ rí. Oníṣọ́gá làbàgà bá sọ. Àdúgbò ní òun ẹ̀kọ́ mo ti sọ àwọn olóhùn ká o.
Oòduà.
Ọba mo ti sọ olórùn káwọn ṣe. Ìyàwó olórí rẹ tó bímọ lórí rẹ wà sọ́sọ́sọ́dọ́ tí wọ́n. Lẹ́yìn mo ti sọ yá. Obìnrin tó fi ṣàdúrà àbòbìnrin. Obìnrin tó fi ṣàdúrà àbòbìnrin. Ó dúró dandan nígbà tó wọ̀ ló bá tó. Ó dúró dandan nígbà tó ṣòro ara bí. Ó dúró dandan nígbà tó mú ojúmọ́ra wọn. Tó o bá dé sábà yìí kí máa wí. Bóyá kàgbà pé mo sọ. Àlàfo ẹsẹ̀ òun kí ẹ̀mú kí sọ́lá. Ọmọ yẹn náà ní ọba ẹ̀ka kúnlẹ̀. Ẹ jọ̀wọ́ ẹsẹ̀ fún gbogbo mi sí ìbọn ìlànà. Ṣẹ́ ṣẹ́. Bàbá mi máa mú àdúgbò rẹ̀ ṣe. Ẹ̀ṣọ́ bá yìí, ẹ̀ṣọ́ bá yìí, ẹ̀yin lẹ́yìn lógún ti ń pòwe. Ẹni àwọn sọ bá yà ní ọ̀rọ̀ gbọ́. Àṣẹ ní ayé máa fi já sílẹ̀ ọ̀rọ̀. Ẹ ṣe bá wà.
Bàbá yẹn.
It's not easy for people not to be bored of having a birthday for 17 years and they are celebrating it with you. So I have to give glory to God for giving me that grace. I pray that God should give me more years to serve the people and for people to honor me. Anything you are doing, continue with it. No matter the critics, no matter the people who prepare to victimize you, just prepare your mind that you're on the right path. At the end of the day, God will reward you. That was an example of what you are seeing here today. It's a reward of my service to the people, the Yoruba people and Nigerians. You can see people here, they came across different parts of Nigeria, not only Yoruba people. That will show you, even though I'm fighting for Yoruba people, I still have the privilege to defend Nigeria on the basis of justice.
Ọmọ ikú tí kú ọgbọ́dọ̀ gbọ́. Ẹgbẹ́ yìí náà ni ẹgbẹ́ àzùmá ẹni bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ pé. Ó yẹ tí ì tó. Ọba bínú ò tí ì múyè wá ogún lẹ́lẹ́bàdàn lọ́dún ẹ̀rí. A ṣì ń bọ̀ níbẹ̀ bá ṣe. Torí náà ìbínú náà bá yàbá ṣe ti. Akúrẹ́ ní Roberts. Àti bọ́ ọ̀gá kó àwọn akúrẹ́ lábẹ́gbàdàn lọ́dún ẹgbẹ́ ìgbà iná àwọn ọmọ ọ̀sán ọ̀nà kárí ìmọ̀ká ọ̀gá ìmọ̀ká. Ọ̀gá ti bẹ̀rẹ̀ látọ̀rí kékeré náà ti mú. Wọ́n ti lọ sórí ọ̀dọ̀ ẹ̀rọ ọ̀sán. 2020 ní mo gbà nígbà kan. Mo tún bá 20 lọ́dún kan báyìí. Ọ̀gá ló kú bí ẹ̀rọ àti òmìnira. Láàbí òkè tún dẹ̀ ẹ̀rọ ṣe. Ẹkú àdó ti ọ̀gá. Ẹni bá dúró ti kí bàbá rárá. Ẹni ẹ̀rọ ìyá alájọ́. Ìyá alájọ́ wọn ẹ̀gbọ́n. Ẹni ẹ̀rọ ìyá alájọ́. Àwọn tí ìrùn lẹ́rù. Ẹ̀kú ọjọ́ bí ọ̀la. Ẹ̀kú ọjọ́ mi ò. Ọ̀gá ẹ̀kú ọjọ́ mi ò. Ọkùnrin ọjọ́ bí ẹ̀. Ọkùnrin ọ̀gá ọkùnrin ọ̀gá sọ́ọ̀sì nínú ìwé òde túbọ̀. Ọ̀gá sọ́ọ̀sì nínú ìwé òde túbọ̀. Àwọn akẹ́kọ̀ọ́ àjọ kú wọn. Ẹkùnà Kírísítẹ́nì àmúsùlùmí lọ. Méjèèjì bá kò bá bọ̀ wá sílẹ̀. Ẹ̀kẹ́ bá ní bàtí bàbá sílẹ̀. Òkè tún lè lẹ́yìn àti ìbábá. Ọ̀gá ẹkùnà ẹ̀ẹ́dẹ́kùnà bá a fi òkè túndé yẹn mọ̀ ṣe wá. Ẹkùn náà wà lára bàbá àti àkí. Ẹ̀ṣẹ̀ nǹkan bá a fi akẹ́bàjẹ́ kó tẹ̀ ṣe mọ́. Ọ̀gá lóníkà kí bá a sún àbá àti. Mojísọ́lá ó ṣe ìyàwó rẹ̀. Mojísọ́lá ìyàwó kàwá. Ìyàwó kàwá. Ìyàwó kàwá. Mojísọ́lá olórúkọ. Mojí tí ò ní ra máa yíwá. Mojísọ́lá tí ò ní ra máa rárá. Mojísọ́lá olórúkọ. Mojísọ́lá olórúkọ. Mojísọ́lá olórúkọ. Mojísọ́lá kò bá tọrọ fún ẹ. Ojú ò bá tọrọ fún ẹ. Ìyàwó ò bá tọrọ fún ẹ. Ẹ bá tẹ̀sán àwọn ti wà. Àwọn náà dàbí Jíbọ́lá mi Pasuma ọ̀gá head of department táwọn Faransé bá níbi yẹn mọ̀ jẹ́, ìyẹn ní wípé kí wọ́n á jẹun tó bá lọ́jọ́ ń jẹ tèmi ò kí ń jẹ. Pasuma á sọ fún wọn wípé bon appétit.
Agbábírẹ́.
Bon appétit o.
Agbábírẹ́.
Báàbẹ̀rẹ̀ bon appétit.
Agbábírẹ́.
Tó bá rí sisi kan nílé ijó tó bá ń fojú sọ tó tún fara sọ ṣùgbọ́n kò kí ń ṣe taste ọmọ tí wọ́n máa ń ṣe, tó bá sọ fún wọn wípé fìyẹn mọ̀ jẹ́ ní kí a kò wí fún pé bon appétit.
Agbábírẹ́.
Pàṣẹ bon appétit o.
Agbábírẹ́.
Báàbẹ̀rẹ̀ mo sọ ẹ̀ bon appétit. Báàbẹ̀rẹ̀ o. Àwọn fans Pasuma lọ sí pàtí kan lọ́jọ́ ọjọ́ kan.